Aláròye máa wí o.
Di Méjì àti Ọpẹ́yẹmí raṣọ olówó ńlá láì lówó lọ́wọ́ ní wọ́n bá ṣe àláàtì fẹ́ẹ̀kì sáláṣọ. Lára àwọn òṣìkà ẹ̀dá tó máa ń jẹ́ kéèyàn ṣòwò ṣùgbọ́n tí wọn kì í jẹ́ kéèyàn rí owó mú délé ni àwọn ọmọkùnrin méjì yìí, Ọpẹ́yẹmí Ibrahim àti Diméjì Bákàrè. Àwọn náà máa ń ra ọjà olówó ńlá lọ́wọ́ àwọn oníṣòwò ṣùgbọ́n tán kì í sanwó. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù kínní ọdún 2025 yìí lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tẹ àwọn ọmọkùnrin náà lẹ́yìn ìgbà pípẹ́ tí wọ́n ti ń lu jìbìtì bẹ́ẹ̀ káàkiri. Ọjà tí owó ẹ̀ jẹ́ 220 náírà, ₦220,000, ni wọ́n rà lọ́wọ́ ọkùnrin oníṣòwò kan tó ń jẹ́ Christopher Chukwuma nílùú Òru Ìjẹ̀bú níjọba ìbílẹ̀ Àríwá Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti sanwó fún ọkùnrin náà. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, kì í ṣe pé ọmọ Ìgbò náà déédéé gbé ọjà náà fún wọn láì gbowó lọ́wọ́ wọn. Ọgbọ́n ìjàǹbá làwọn oníjìbìtì náà lò fún un. Wọ́n ní àwọn máa fi owó ọjà tí àwọn rà ránṣẹ́ sínú àsùnwọ̀n ìfowópamọ́sí rẹ̀. Níṣẹ́jú rẹ̀ níbẹ̀ náà ni wọ́n ti fi owó náà ránṣẹ́ sí i, tí ó sì rí i pé owó ọ̀hún wọlé sínú àsùnwọ̀n òun lóòótọ́ kó tó di pé ó gbé ọjà tí wọ́n rà fún wọn. Ṣùgbọ́n nítorí pé Chukwuma kì í ṣe ọmọdé nídìí kátàkárà, òun náà ti pẹ́ nínú ká ra ọjà, ká ta ọjà, ká fi owó ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Nítorí náà, bó tilẹ̀ jẹ́ pé ó ti rí àtẹ̀ránṣẹ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pé owó ọ̀hún ti wọ sínú àkáǹtì rẹ̀, síbẹ̀ ó tún ṣèwádìí láti mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n ṣe owó náà. Nígbà tó sì ṣe àyẹ̀wò ọ̀hún, ó rí i pé gbogbo owó tí àwọn oníbàárà ọ̀hún ṣe sínú àkáǹtì òun òmùlẹ̀mófo lásán ni. Nígbà náà ni ọmọkùnrin Ìgbò náà pariwo olè lé àwọn oníbàárà ọ̀ràn náà lórí. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, CSP Ọmọlọ́lá Odùtọ́lá sọ pé èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí àwọn èèyàn yìí yóò máa ṣiṣẹ́ ibi náà káàkiri. Bó ṣe sọ, aṣọ ni wọ́n rà lọ́tẹ̀ yìí tí wọn kò sanwó. Ọ̀kan nínú wọn, Ọpẹ́yẹmí Ibrahim, ti ṣe bẹ́ẹ̀ nígbà kan rí tó sọ ọ́ di èrò àtìmọ́lé ọlọ́pàá. Jẹnẹrétọ̀ ẹlẹ́gbẹ̀rún lọ́nà ogóje náírà, ₦140,000, ló rà tó sì ṣe fẹ́ẹ̀kì aláàtì fún ẹni tó ta jẹnẹrétọ̀ náà fún un. Àwọn ọlọ́pàá tẹ̀sán Òru Ìjẹ̀bú ni wọ́n fa àwọn afurasí oníjìbìtì yìí lé lọ́wọ́. Ìwádìí wọn sì ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí èèyàn yìí kò ní iṣẹ́ kan pàtó lọ́wọ́ tó mú owó gidi wá fún wọn. Ńṣe ni wọ́n máa ń ra ọjà láì lówó lọ́wọ́. Ìwádìí àwọn ọlọ́pàá sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí agbẹnusọ àwọn agbófinró ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ó ní láìpẹ́ yìí ni wọ́n yóò gbé àwọn afurasí oníjìbìtì náà lọ sí ilé-ẹjọ́. Ọláwálé Àjàó ló ṣe àkójọpọ̀ yìí fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.